Ẹ̀ṣẹ̀ jí ní lọ bíbá o. Wò bó ṣe dé tó ṣàánú gbogbo ẹ̀dá pátá. Ibikíbi tó lọ ló ti ṣàánú. Ó débí o gbàánú wọlé. Ó débí o ó gbàánú wọlé o. Èrò tó ń lọ lọ́nà, ẹ gba àánú Olúwa. Aláìsàn, ẹ gba àlàáfíà o. Alára tí ò pé, ẹ gbára pípé. Aláìsàn, ẹ dìde gbé àkéte. Ìyè dé kí gbogbo orí kó tẹríba. Ìyè dé kí gbogbo ọkàn kó wárìrì. Ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba. Ìmọ́lẹ̀ dé, ẹni tó bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé, ẹni tó bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege. Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yè. Ẹ wá rìn mọ́lẹ̀ káyé yín lè di ọ̀tun. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Gbogbo ọkùnrin, ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Gbogbo obìnrin, ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o.
Oh, ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you walk in the darkness? He's here now. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you stay in the darkness? He's here for you. Ẹ wá rí ìmọ́lẹ̀. For the light of Jesus is shining bright now. Ẹ wá rí ìmọ́lẹ̀. The light of Jesus is shining bright now. Ẹ wá rí ìmọ́lẹ̀. Come for free salvation. Ẹ wá rí He has paid for your salvation. Ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you walk in the dark? He is here for you. Ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you stay in the darkness? He's here for you. Ẹ wá rí ìmọ́lẹ̀. Jesus is the way, is the light, is the truth, is our life, is everything you've been looking for. Why are you
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá fún àkókò yìí. A yìn ọ́ lógo lẹ́ẹ̀kan sí i. Torí pé ohun tó ṣe àti fún ohun tó tún ṣe ní àṣálẹ́ yìí. Ẹni wọn Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ́n la gbéga, wọ́n la gbogbo ògo wa fún. Wọ́n la gbogbo ìyìn fún torí pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ. Àwọn ibi tó bá ṣe rẹ nínú ayé ẹnì kankan. Gbogbo ibi tó ń bá ṣe rẹ lọ, adúgbò fún ohun tó wàá ṣe. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ọ̀kábíyèsí, Olúwa gbà yìí. Ìwọ la tọ̀ wá, Olúwa gbọpẹ́. Ìwọ la tọ̀ wá, Olúwa gbà yìn. Lónìí bàbá, nawọ́ agbára ńlá. Lónìí alágbára, nawọ́ agbára ńlá. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Ọwọ́ agbára rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ìṣẹ́gun rẹ lónìí, Olúwa fi hàn. Sínú ilé ẹnìkankan, sínú ayé ẹnìkankan. A fẹ́ rí ọ. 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 Ẹ̀wọ̀n Ísírẹ́lì, a fẹ́ rí ọ. A fẹ́ rí ọ. Jésù, jẹ́ á rí ọ. Nínú agbára rẹ bàbá, jẹ́ á rí ọ. Nínú ìṣẹ́gun rẹ, jẹ́ á rí ọ. Sorúkọ rẹ di mímọ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àmọ́ náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ látàrí gbà níwájú rẹ̀ sẹ́, fọwọ́ agbára rẹ̀, ọwọ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ Ọlọ́run lórí ayé wa. Ọba tí òjòjú tì wá. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká yin Olúwa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ ó dúró láéláé. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run tó dúró láéláé lórí ayé wa o. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run tó dúró láéláé lórí ayé ọmọ, lórí ayé ẹbí, ará, ojúlùmọ̀, nínú ayé ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run tó dúró láéláé nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú rẹ̀ tó dúró láéláé, àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn, àánú rẹ̀ tó ga lọ́pọ̀lọpọ̀ lórí ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o, Jésù mà ṣe. Ẹni Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, èyí tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Ẹ ká gbé Ọlọ́run ga. Ọlọ́run mà ṣe o. Jésù ṣe o. Bàbá o ṣé o fún oore rẹ lórí ayé mi. Bàbá o ṣé fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and just worship the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ àánú tá a rí gbà yìí. Oore ọ̀fẹ́ nígbà gbogbo. Oore ọ̀fẹ́ lọ́jọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Kábíyèsí o ṣé o. Bàbá o mà ṣé o. Ọlọ́run, gbé Ọlọ́run yìí ga lọ́wọ́lọ́wọ́. Lift your voice and just appreciate the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ dúpẹ́ fún ìtọ́jú rẹ̀ lórí ayé rẹ. Thank Him for watching over your life. Thank Him for His protection over you. Thank Him for the goodness of God over your family, over your children. Lift your voice and just appreciate Him. Appreciate the Lord. Appreciate the King. Appreciate the Savior. Appreciate the one that owns the heaven and earth. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ fún àǹfààní láti orí gbà níwájú rẹ̀ sẹ́. Just give the Lord the praise. He deserves to be praised. He's worthy of our praise. He's worthy of honor. He's worthy of all glory. He's worthy in our life. Give that thanks to Him. Give that honor to Him. Give that praise to Him. Lord, you are worthy. Lord, you are worthy. Lord, you are worthy. You are worthy of all praise. You are worthy to be praised. Somebody bless the Lord. Èèyàn kan kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èèyàn kan kó gbé Ọlọ́run ga. Jésù ṣe. Èèyàn kan kó yìn ín. Yìn fún oore rẹ̀ sẹ́. Yìn fún àánú rẹ̀. Yìn fún agbára rẹ̀. Yìn fún oore ọ̀fẹ́ rẹ̀. Somebody appreciate the Lord wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń ṣe fún ọ. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fi gbogbo ògo fún ọ. Jésù, mo yìn ọ́ lọ́wọ́lọ́wọ́. Jésù, mo yìn ọ́. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ńlá. Jésù ṣe o. Ẹ dúpẹ́ dúpẹ́. Ẹ dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà o. Ó Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sọ, Jésù tó sọ ẹrù mi dayọ̀. Ó mú bánú jẹ́ tán. Ó ní èrè tiẹ̀ ẹlẹ́ṣẹ̀. Iye àti ìlera. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oṣó oṣó oṣó. Ọba tó sọ ẹrù rẹ dayọ̀ sẹ́. Kábíyèsí oṣó. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba wọn ọba, ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba wọn ọba, ọwọ́ rẹ dà sẹ́ o. Kábíyèsí rẹ alágbára gíga, abamóyin ọsẹ. Kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè ọba ńlá o, óyá óyá o, kábíyèsí ọba àwọn ọba, ọba lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo sẹ́. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run mi. Óyá óyá, gbé Ọlọ́run yìí ga sẹ́. Kábíyèsí ńlá o, Olódùmarè ńlá. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí, kábíyèsí, ọwọ́ rẹ dà. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ìyẹ ọ́, ìyẹ ọ́, gbogbo ògo ńkọ́, gbogbo ọlá o, gbogbo ìyìn, gbogbo agbára, gbogbo ipá, óyá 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 óyá. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba wọn ọba, óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, ọba tó dọ̀ sí tó pọ̀ mọ́. Kábíyèsí rẹ Olódùmarè tó kábíyèsí ọba wọn ọba, kábíyèsí, kábíyèsí, óyá óyá. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ògo ńkọ́ o, gbogbo agbára, gbogbo ipá, gbogbo ìyìn, Olódùmarè ńlá, óyá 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 óyá. Kábíyèsí rẹ Olódùmarè bàbá mímọ́, kábíyèsí ọba wọn ọba, kábíyèsí rẹ Olúwa, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Onígi ló fìmọ́lẹ̀ ṣe, ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Óyá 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 óyá, ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa bàbá. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Oní kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Ìmọ́lẹ̀ ayé, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó tóbi jù, Olódùmarè, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, ó yá, ó yá, ó yá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Ìmọ́lẹ̀ ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, ẹ bá mi pèsè, ó fi ìmọ́lẹ̀ ká. Ó yá, ó yá. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ló fi ìmọ́lẹ̀ sí, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá, ó yá, bá mi gbé gasẹ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba ńlá tí ó ṣe ńlá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tí ó gbógun ayé rẹ mì, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Jésù, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ìyanu. Ẹ pèsè Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Kábíyèsí bàbá mímọ́, Ọlọ́run yìí tó fi ìyanu rẹ̀ hàn nínú ayé wa ṣẹ́wọ̀ Ọlọ́run ìyanu. Ẹ pè lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ẹ pè é sá Ọlọ́run ìyanu. Bàbá mímọ́, Ọlọ́run yìí. Ó yá, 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 ó yá. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run yìí. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run yìí. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọsẹ́, ọba tó jẹ́ agbára, ọba tó jẹ́ bí ìrànlọ́wọ́, ọba tó jẹ́ bí ìsádi ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe fún ohun tó ń ṣe. Jésù, ohun tó ṣe fún ohun tó dáwọ́ lẹ́nu ayé mi. Jésù ṣe fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí. Somebody just lift your voice and just exalt him. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó fi àánú bí ayé rẹ wò. Ọba tí ó fi àánú rẹ̀ kó ayé rẹ yọ lọ́wọ́ ewu gbogbo. Just lift your voice and just give that God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Somebody exalt him. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn rẹ̀. Ó tó láti gba gbogbo ògo. Wo ni Olúwa, olórin yẹn sọ pé Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Òun ló tọ́, òun ló tọ́ láti gba gbogbo ògo. Òun ló tọ́ torí òun ló dá. Òun ló dá is one that is worthy of all your praise tonight. Òun ló tó bẹ́ẹ̀ nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, Ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú ayé rẹ. Somebody exalt him. Can we thank him and praise him? Can we exalt him and worship him? Can we give him that praise tonight? Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run láti inú ọkàn rẹ. He deserves to be praised. He deserves all my worship. He deserves all my praise. Ó tó láti fi gbogbo èèyàn fún. Màyílà bàbá kapalibo sekele bukaba. Masoto brendeke prodakateyabo. Thank him and bless his holy name. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó gbé orúkọ rẹ̀ ga lọ́wọ́lọ́wọ́ yìí. Exalt Jesus tonight. Gbé Jésù yìí ga. Ọba tó pọ̀ nípa àti agbára. Àánú ayé gbogbo. Olódùmarè ńlá. Somebody exalt him. Thank you, Jesus. O ṣé bàbá. O ṣé bàbá. Ó fẹ́ kó wá pẹ̀lú ọpẹ́ síwájú ẹ̀ ni o. God wants you to come before him in thanksgiving. Kò ní kó wá pẹ̀lú àròyé. Kò yẹ kó fẹ́ kó wá pẹ̀lú ohun tó ò tí ì rí gbà nìkan. Ó fẹ́ kó dúpẹ́ lóhun tó rí gbà yẹn sẹ́. Àkímọ́ àgbà pásítọ̀ kílẹ̀ ń sọ náà. Ẹ ò wà láàyè, ó tọ́pẹ́. Ó wà láàyè, ó mà jọpẹ́ lọ. Ṣèbí ìrètí sì wà. Ó mà sínú àìsàn, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun o. Ṣé o bàbá, o ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ayé o. Ṣé o bàbá, o ṣé o. O ṣé bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí o. Ṣé o, óyá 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 o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣé o. Ṣé o, olórí ogun. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, o ṣé bàbá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣé o, ṣé o. Dúpẹ́ pé o ṣé o, thank him. He wants you to thank him. God wants you to take deeply and thank him. Ọlọ́run fẹ́ ká ronú jinlẹ̀ dáadáa kó dúpẹ́. Ó ní ẹ wá sọ́dọ̀ mi pẹ̀lú ọpẹ́ ni o. Ọlọ́run ní kéèyàn wá, ó ní ẹ wá pẹ̀lú orin, pẹ̀lú ìyìn. Ah, that's how God wants you to come to him. God don't want you to come show up before him and say, "Oh, Ọlọ́run ò tí ṣe kíní fún mi náà, ò tí ṣe lè fún apá." Ah, kí ló ń sọ? Mo mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ilé tí mo ṣe yẹn, mo ń ṣiṣẹ́ lórí yẹn. He wanted to appreciate him and think that's what he told us to come before him. When you look at Psalm 100, he told us to come before him with singing. Kò sí Ọlọ́run ṣe fún ọ eléyìí tí tó fẹ́ yẹn lò tí gbà, ṣùgbọ́n pé kò ṣe nǹkan kan yẹn, ó ṣe nǹkan o. You are alive, you are alive. Kí wàá ní pé èèyàn wà láàyè, kéèyàn má rí nǹkan tó yẹ kó rí. Orí ọ̀fẹ́ orí gbà kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ, ọ̀tá rojú bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run ni ò gbà fún wọn. Give God the praise. Thank him for the security. Thank you for the protection of your life. Thank you for your salvation. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Olúwa, mo dúpẹ́ pé o gbà mí là. Dúpẹ́ pé o mú mi mọ ọmọ rẹ o. O pè mí sí ọ̀nà ìgbàlà. O ò jẹ́ ń ṣìnà. O jẹ́ mọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Dúpẹ́ ọba tó jẹ́ kó mọ Jésù. Give thanks to him. Appreciate him. Mo dúpẹ́ oore o bàbá. Mo dúpẹ́ oore rẹ, Olódùmarè.
Mo dúpẹ́ oore rẹ o. Jésù, mo dúpẹ́ oore rẹ o. Oore rẹ pọ̀ lórí ayé mi. Makatata labakaba. Oore rẹ pọ̀ lórí ayé mi. Oore rẹ má pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo rò ó, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ má pọ̀, ó ju yanrìn òkun lọ. Ee, mélòó ni mo rò sẹ́, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni mo rò nínú oore Jésù ṣe? Bàbá, mélòó ni mo rò ó nínú oore Jésù ṣe? Ah, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Bàbá, mélòó ni mo rò ó, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo rò sẹ́, àfi kí n ṣá máa dúpẹ́. Ẹ dúpẹ́ fún ìrìn àjò ayé ẹ. Thank you for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé àwọn ọmọ rẹ gbogbo. Thank you for the journey of your children. Dúpẹ́ fún tó dé lónìí. Thank you where you are and give that praise to God. Kẹ́ ẹ fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Jesus, we thank you. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Now go before the Lord. Ask him to forgive every sin that may be. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive all your sin. Olúwa, dárí àṣírí mi jì mí. Mo fẹ́ rí ọ ní àṣálẹ́ yìí ni o. God, I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ ní àṣálẹ́ yìí ni. God, I want to see you. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ rí ọ ní agbára rẹ ní àṣálẹ́ yìí sẹ́. I want to open your heart to God. I want to see you. Ìwọ, mo fẹ́ rí gbogbo èrí, gbogbo àbàwọ́n tí ń bẹnu ayé mi. With everything that's in my life. Èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run yìí. Ohun tí ò ní jẹ́ kí n gbọ́ ohùn ìwọ Ọlọ́run alààyè. Ẹ kó porúkọ Jésù, Olúwa dáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè bẹ̀rù rẹ̀. Ohun tí ò fẹ́ kí agbára Ọlọ́run farahàn lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì. Wash away my sin and cleanse me from my iniquity. Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, kó wẹ̀ mí mọ́nú àbàwọ́n mi gbogbo. Ọlọ́run, mo fẹ́ rí ọ ní àṣálẹ́ yìí. Lord, I want to see you. Bẹ́ẹ̀ kó pe Jésù dáadáa. Bó o fẹ́ rí Ọlọ́run ní àṣálẹ́ yìí. Ìwọ Jésù, mo fẹ́ rí ọ. Ìwọ Jésù, mo fẹ́ rí ọ. Ìwọ Jésù, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nínú agbára ìwọ Ọlọ́run. I want to see in you in your power. Mo fẹ́ kó fi agbára rẹ kan ayé mi sẹ̀. Mo fẹ́ gbóhùn ìwọ Olódùmarè. I want to hear the voice of you. Mo fẹ́ gbóhùn rẹ lórí ọ̀rọ̀ mi lónìí. I want to hear the voice of you. Lórí ọ̀rọ̀ ayé mi gbogbo. Mo fẹ́ kó fọhùn jáde. I want you, God, to speak. I want you, God, to speak. I want you, God, to speak. Mo fẹ́ kó fọhùn ńlá jáde. Mo fẹ́ kó fọhùn agbára jáde. Mo fẹ́ kó fọhùn ìṣẹ́gun jáde. Máa ń dàrí àbò kò fáwọ̀ ṣáìdà. Bẹ́ẹ̀ kí ẹ̀mí má kó fọhùn lórí ọ̀rọ̀ mi sẹ́. Mo fẹ́ kó dìde nítorí ọ̀rọ̀ ayé mi. I want you, God, to arise. Somebody lift your voice to God. Èèyàn kan pẹ̀lú Jésù dáadáa. Mo fẹ́ kó dìde nínú agbára. Mo fẹ́ kó bá gbogbo àṣà, gbogbo ogun ọ̀tá wí. Mo fẹ́ kó gbogbo ogun ọ̀tá dè. Ó yá, ó yá, ó yá, bolo wa màmá. Ayi màkàlì ẹ̀bùn kò parí àbá. Ó dà kí ọwọ́ ìyanu kó kan ayé rẹ lónìí. Ó dà kí ẹ̀mí má kó darapọ̀ mọ́ ayé rẹ. Ó dà kí ogun ra ayé rẹ ṣẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá. Olúwa, mo fẹ́ rí ọ. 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 Olúwa, mo fẹ́ kó bá mi pàdé. Olúwa, mo fẹ́ kó ṣe ìyanu. Olúwa, mo fẹ́ kó dìde. Gbogbo tí ò ní jẹ́ rí ọ. Gbogbo tí ò jẹ́ kó fọhùn lórí ọ̀rọ̀ mi. Olúwa, dáríjì. Olúwa, dárí àṣìṣe. Ask the Lord to wash away your sin. Ask the Lord to cleanse you from every iniquity. Ask the Lord to wash away your trespasses and transgression before the Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ mi máa ṣe kékeré bó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀, óyá óyá, mo fẹ́ rí ọ o bàbá.
Bọ̀ sẹ́, mo fẹ́ rí ọ o. Jésù ní máa bọ̀. Pásítọ̀ kọ́ ni mo fẹ́ rí. Jésù ní máa ó yá máa bọ̀ sẹ́, mo fẹ́ rí ọ o. Jésù ní máa bọ̀. Oníbi tí méjì bá ti kóra wọn jọ. Oníbẹ̀ ni wàá wà sẹ́. Bàbá, mo fẹ́ rí ọ o. Óyá óyá, Jésù ní máa. Óyá óyá, mo fẹ́ rí ọ o. Jésù ní máa. Óyá máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ o. Alágbára Jésù ní máa bọ̀. A fẹ́ rí ọ o. Jésù ní máa. Óyá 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 óyá. Mo fẹ́ rí ọ o. Jésù ní máa bọ̀. Nínú agbára mo fẹ́ rí ọ. Jésù ní máa. Ó yá máa bọ̀ nínú ayé mi sẹ́, mo fẹ́ rí ọ o. Jésù ní máa bọ̀. Ó yá gbàdúrà. Mo fẹ́ rí ọ Olódùmarè sẹ́. Jésù ní máa. Ó yá máa bọ̀ nínú ayé mi sẹ́ o. Fẹ́ rí ọ o. Jésù ní máa. Ó yá yá, a fẹ́ rí ọ Olódùmarè ńlá. Jésù ní máa bọ̀. Ó yá ó yá, mo fẹ́ rí ọ o. Jésù ní máa bọ̀. Ó yá, Jésù ní máa. Olódùmarè máa bọ̀ sẹ́. Jésù ní máa. Ó yá máa bọ̀ nínú ilé mi sẹ́. Jésù ní máa. Ó yá kó máa bọ̀ sẹ́ pé Jésù ní máa bọ̀. Sọ fún Jésù kó máa bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ rí Ọlọ́run alààyè. Mo fẹ́ rí ọ̀nà agbára ńlá ìwọ Ọlọ́run. I want to see you, God. Ìwọ tọrọ ẹni tó bá ti rí Ọlọ́run, ayé rẹ̀ dúró sójú kan mọ́ láyé. Kò sẹ́ni tó rí Jésù tí ayé rẹ̀ wà bákan náà mọ́. Ó nígbà ayé rẹ̀, ó ní wọ́n wá ní àṣà ní ìrọ̀lẹ́, gbogbo wọn wá ní àṣálẹ́ o. Oríṣiríṣi ìran kó wá. Ó ṣùgbọ́n gbogbo wọn, wọ́n fi ayọ̀ lọlé. Ta ló bá Jésù pàdé tí ìṣòro ayé rẹ̀ tán? Ó lè apá ọ̀tún gangan tí ò sí òpù mọ́. A dying minute tó kí ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀. Orí tiẹ̀ mú o. A dying minute tí ẹ̀mí yẹ kó bọ́ lẹ́nu ẹ̀. Ó mọ̀ rí tiẹ̀ gbà. Ọmọ náà lanu kó po Jésù dáadáa. Ìwọ Jésù, jẹ́ rí ọ. Nínú agbára mo ti fẹ́ rí ọ. I want to see you in your power. Nínú ògo rẹ mo fẹ́ kó ti farahàn mí. Mo fẹ́ kó farahàn ayé mi, mo fẹ́ kó fọhùn agbára jáde. Mo fẹ́ kó wí, mo fẹ́ kó wí, mo fẹ́ kó fọhùn. Ó mọ ibi tó wà, Ọlọ́run alààyè, ó mọ ohun tó ń ṣẹlẹ̀. Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Ṣùgbọ́n pé Jésù kó fọhùn sí ayé rẹ sẹ́. Ẹ pé Jésù mùkúlà kando brato kápá yakata. Olúwa fọhùn torí ọ̀rọ̀ mi lónìí. Lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ayé mi, Olúwa fọhùn. Àmọ́ ńlá kò gbàdúrà. Lóhun tó ń ṣẹlẹ̀ ní ayé mi, ẹ̀mí máa fọhùn jáde. Orúkọ Jésù dáadáa. Lórí ohun tó ń ṣẹlẹ̀ sí ayé mi, Olúwa fọhùn. Mo fẹ́ kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi o. Mo fẹ́ kó tàn mọ́lẹ̀ sí ayé mi. Ayé mi ò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́. Ẹ porúkọ Jésù. That the Lord Jehovah God to speak tonight concerning your life. The Lord Jehovah God to speak tonight concerning your marriage. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, arákùnrin kan lọ sí ìsọjí ńjọ́ kan.
Ìgbà tó wà ní ìsọjí náà, ó sọ pé, "Ìwọ Ọlọ́run, ẹ wo, tó o bá fọhùn báyìí o, maybe that will be the end of the story. Tó o bá o chance rí, chance rí pé tó tọ́lọ́run bá ti fọhùn nínú ìsọjí." There's a crowd there, and the crowd, even though the so he was going through things in life. He said, "Okay, let me just hear from the Lord. Let me just go there and kí n lọ síbi bíi." And he was there. Ó wà ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ó wà níbẹ̀. Ní àpò ní in the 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 midst of the multitude, ní the people are many. The Lord knows that is there. So he relates. Ó wá sọ pé, "Ọlọ́run fẹ́ kí kó o sọ nípa ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ́ yìí o. That will give me hope pé òun ò ní lọ pokùnso." Tẹ́lẹ̀tẹ́lẹ̀ má rò pé àwọn Nàìjíríà ò lè ṣe. Nàìjíríà òyìnbó mọ̀ pé wọ́n máa ń jábọ́. Òyìnbó mọ̀ pé wọ́n máa ń ṣe tẹ́lẹ̀. Africa now, I just realized it that maybe now in the media world now we begin to see many things. People live anything and tó ń wẹ̀ and tó ń ṣe orí life ni wọ́n gbé cellphone, wọ́n wẹ̀ anything lọ ní ẹni tó yẹ kán gbé pé tètè gbé lẹ̀, wọ́n tún live ẹ ó ṣẹ̀ ṣẹlẹ̀ tán ní o, ó ṣẹ̀ ṣẹlẹ̀ tán níbí ni. Ẹni tó yẹ kán gbé kíákíá, kán tọ́jú, kán fún ní CPR, wọ́n á live ẹ̀ lẹ́ni. But it's okay, òun fún wa ní information, àbí? Okay, so arákùnrin náà wà ńbẹ̀ and ó sọ pé èní lòpin gbogbo, ṣùgbọ́n Ọlọ́run tó mọ pé wà ńbẹ̀ pé arákùnrin kan wà ńbí yìí o, nǹkan báyìí, ó ń ronú báyìí o, nǹkan báyìí, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run wà fún ẹ. God loves you. God cares about you. God is going to do something great for you. And bẹ́ẹ̀ náà ló sì rí fún, torí pé ọkàn rẹ̀ ké pe Ọlọ́run. In the midst of the crowd, ní àárín ọ̀pọ̀ èèyàn sẹ́, the Lord heard the voice of him. Ọlọ́run gbọ́ ohun tó ń sọ. I don't know where you are. Èmi ò mọ bí tẹ́ ti wà. Ọ̀pọ̀lọpọ̀ wà ní Germany, ọ̀pọ̀lọpọ̀ wà ní Australia, ọ̀pọ̀lọpọ̀ wà ní France, ọ̀pọ̀ wà ní America, wà ní gbogbo ibi. So but ẹni tó ní gbogbo àgbáyé mọ̀, tójú ẹ̀ rí ọ, tó rí pálọ̀ rẹ, tó ń wọ̀ mí, tó jókòó sí wọn, wọ̀ mí tó wà yẹn, ó mọ tó ń sọnù ọkàn. Òun ló fẹ́ kó rí, òun náà mo fẹ́ kó bọ́ ọ pàdé, òun náà mo fẹ́ kó fọhùn lórí ayé rẹ. Ẹ porúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ mi sẹ́, Olúwa fọhùn jáde. Mo fẹ́ kó fọhùn jáde kí ìṣòro tó ń dààmú ayé mi tán. Mo fẹ́ kó fọhùn jáde kó bọ́ ogun ayé mi pàdé. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, fọhùn jáde ní àṣálẹ́ yìí o. Lord, speak in your power. Nínú ògo rẹ ni kò ti fara. Mo fẹ́ rí ọnú ẹwà ìwọ Ọlọ́run. Mo fẹ́ kó bá ogun ayé mi pàdé. Mo fẹ́ kó bá àní mi pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo fẹ́ kó bá ogun ayé mi pàdé ní orúkọ Jésù. Mo fẹ́ kó fọhùn ọ̀nà àbáyọ mi. Somebody pray. Tell the Lord. Mo fẹ́ kó fọhùn ọ̀nà àbáyọ mi. Mo fẹ́ kó fọhùn ọ̀nà àbájáde mi. Mo fẹ́ borí ogun lónìí. I want to have victory. Mo fẹ́ kó lànà fún mi o. Mo fẹ́ kó fọhùn agbára jáde. Mo fẹ́ kó fọhùn. I want you, God Almighty, to address my case. Mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ mi, ìwọ tó mọ ohun gbogbo. Ìwọ tó mọ ohun tó ń ṣe ayé mi o. Lìkálí abakún farusata. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́. Ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo, iṣẹ́ kàn ọ́. Ìwọ tó fi òye ohun gbogbo yé wa. That will remind us all things. That will show us all things. That will teach us all things. It's time for your manifestation. Àkókò tí tó kó farahàn, ẹ̀mí mímọ́, nínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́, nínú ilé ẹnìkankan. Mẹ́ kó farahàn, mẹ́ kó dìde nínú agbára. Masida bo rusakayaba mayakoto prende kẹtẹkaba. Mẹ́ kó bá ogun wí. Ọmọlọ́run, gbọ́ orúkọ Jésù. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa, amen. Èmi ò rí ohun tọ́lọ́run fọhùn jáde tí ò múṣẹ rí o. Bẹ́ẹ̀ ni, èmi ò rí ohun tí Ọlọ́run Ísírẹ́lì tó fọhùn jáde èyí tí ò múṣẹ rí. Ohùn Ọlọ́run lágbára. Ohùn Ọlọ́run lágbára, èyí tí mú ogun tẹríba. Ọlọ́run fọ́ sí Sára lọ́jọ́ yẹn, yí ohun gbogbo padà fún. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní agbára lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa.
Wọ́n ṣèlérí fún, wọ́n sọ nípa ìlérí. Ìlérí nìyẹn. Èmi ò sọ, èmi sọ nípa ohun Ọlọ́run tó wà pé lọ́la, lénìí, ní ìwòye ọ̀la. Mi sọ nípa ìlérí pé àǹtí, mo ṣe rí yín, ògo pọ̀ lórí ayé yín bẹ̀ yẹn. Ìlérí nìyẹn. Mo rí yín pé ìyanu ń ṣẹlẹ̀, pé ẹ máa ọmọ máa yín, gbogbo ẹ máa yí yín ká báyìí ni. Ìlérí nìyẹn. Mo rí pé ọmọ ológo ní ògo yín tàn báyìí, ó ń shine, ó ń shine. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ gbọ́ nù, ògo rẹ̀ shine. Ẹ jẹ́ kí n ṣáà tún ó dà, it put ó máa encourage èèyàn. It's okay, it's okay. Ó máa encourage, but gbogbo ẹ̀kọ́ ìmúṣẹ rẹ̀ ló dájú. Ṣùgbọ́n mò ń sọ ohun Ọlọ́run pé ní ọ̀la ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀. Ní ọ̀la ògo yóò bú jáde. Ní ọ̀la, ní ọ̀la wá pè ẹ́. Ohun tí mo fẹ́ kọ́ Ọlọ́run kó sọ sínú ayé lónìí ní àṣálẹ́ rèé. Ohun tí ayé ò lè bẹ̀wò. Ai mọ̀kálì àwòsàyà. Ohun tí ayé ò lè dí lọ́wọ́. Ohun tí ó gbé ogun oṣó àtàjẹ́ mì. Ohun tí ó gbé ogun ọ̀tá rẹ̀ mì. Ai mọ̀kálì àbàrà. Ohun tó fọhùn jáde ní Samaria. Librandoko prakata. Tó sọ pé ní ìwòyí ọ̀la. Tó sọ pé ní ìwòyí ọ̀la. Tó sọ pé ní ìwòyí ọ̀la, ohun gbogbo yóò yí padà. Ohun agbára ńlá láti tẹ́ ọ̀run wá. Ohun tí ó báyé rẹ dàpọ̀. Ai makali pọ́lì ṣáìdà. Ohun tí ó lé ogun rẹ wọgbó. Ohun tí ó fà ọ́ lọ́wọ́ sókè. Ohun tí ó lànà fún ọ láyé. Ẹ porúkọ Jésù. Olúwa, fọhùn jáde nínú agbára rẹ nítorí tèmi. Lord, release a word. Ohun tí ò lè padà sẹ́yìn. Ohun tó bá ti fọ̀ jáde that will accomplish, tí ó mú ohun tọ́lọ́run ti rán láti ṣe inú ayé rẹ ṣẹ. Ohun tí ó wọ ayé mi rí. Ai makali pọ́lì ṣáìdà. Ohun tí ó ṣílẹ̀kùn ọ̀nà mi sẹ́, tí ọ̀nà àbáyọ mi ó là. Ẹ porúkọ Jésù. Olúwa, fọhùn jáde. Olúwa, fọhùn jáde. Makali abakura bakunda kabayaba. Masendo brando ko pranda katakabo. Mayaka prando ko pakapakaba. Mesendo pranda kapakaba. Ohun tí ó fawọ́ rẹ dìde. Ẹ porúkọ Jésù. Olúwa, fọhùn jáde ní àṣálẹ́ yìí. Ohun tí ó yí ìran ayé mi padà síre láti sísìn lọ. The voice of your God that will change the story of my life. The voice of your God. Ní kalababababa. Èyí tí ó fa ohun tí ayé gbìn sínú ayé mi tú. Àyà kàtàkàtàkàtà. Èyí tí ó bọ ogun wí. Èyí tí ó gbé mi dìde. Èyí tí ó ṣílẹ̀kùn àbáyọ. Olúwa, fọhùn jáde. Olúwa, fọhùn agbára jáde. Ohun tí ó tẹ ohun kó wèrè nínú ayé mi. Àyà kàtàkàtàkàtà. Ohun tí ó tì mí lọ síbi ire mi. In Jesus' name we pray. Ẹ̀yin gbà tí wọ́n ń bẹ̀rù Ẹ̀sìkáyà, gbogbo wọ́n ń bẹ̀rù. Wọ́n ń bẹ̀rù, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n. Ohun Ọlọ́run jáde. Ohun Ọlọ́run jáde níjọ́ yẹn, ẹ má bẹ̀rù. Ohun Ọlọ́run yóò ṣáájú yín. Ohun Ọlọ́run jayé tòun ní. Ó ní arrow kankan, one arrow. Sennacherib kò lè shoot kankan, kò ní fire a single arrow. Ohun Ọlọ́run jáde. And when we look at the rest of the story, that we found out that Sennacherib, idà kankan wà gbé sókè. Torí gbogbo wọn sùn bí Ọlọ́run rán áńgẹ́lì ẹ̀, ó rán áńgẹ́lì ẹ̀ jáde, ó sì unplug gbogbo ẹ̀mí gbogbo wọn. 185,000 soldiers, 185 gbogbo. Mo gbọ́ pé sójà Nàìjíríà ò ju 150,000 lọ. I don't know whether it's true, right story, I don't know. Ẹ wá imagine gbogbo sójà Nàìjíríà. Lórúkọ Jésù, Ọlọ́run dá wọn sí o. Hallelujah. Ẹ sójà orílẹ̀-èdè, kí Ọlọ́run sì unplug gbogbo ẹ̀mí wọn ní kankan. Kí Ọlọ́run sì unplug gbogbo ẹ̀mí gbogbo wọn kankan. Ọlọ́run sọ pé ní ìwòye ọ̀la, Sennacherib kò ní lè ojú máa ti kú òǹbí ni. Ohun Ọlọ́run jáde. Ohun Ọlọ́run ó sì fa ogun, gbogbo ogun náà yá. Ọmọ rẹ̀ dé, ó lọ ń bọ̀ òrìṣà pé ìwọ kẹ̀. Àwọn èèyàn kú bẹ́ẹ̀ yẹn, wọ́n tún wá sínú bí ìdè tó wá ń ṣe léyìí. Ọmọ ẹ̀ gbé àdá lé lórí pé ìwọ kẹ̀, ó lọ pẹ̀lú wọn o. Lórúkọ Jésù, ogun ayé rẹ̀ ó wọlẹ̀ lónìí. Àmín. Ẹ porúkọ Jésù. Èmi ò mọ tó ti ń dààmú ọkàn rẹ lónìí. Èmi ò mọ àdúrà tó ti gbà. Bóyá wọ́n ti yan àwẹ̀ funfun fún ọ. Àwẹ̀ green gangan ò mọ̀ ń gbà.
Má rí òòrùn mọ́ lọ́sàn-án. Oríṣiríṣi àwẹ̀ ó ti gbà á. Ṣùgbọ́n pé Ọlọ́run láàárọ̀ yìí káyà káàlì àbòkò pẹ́rù sékèlè bá. Ẹ jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Olúwa fọ́ wọn jáde. Olúwa fọ́ wọn jáde. Olúwa fọ́ wọn jáde. Ohùn rẹ mo fẹ́ gbọ́. Olúwa fọ́ wọn jáde sórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ask the Lord to speak sórí ọ̀rọ̀ ayé mi o. Ẹ̀mí máa fọ́ wọn. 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 Ó yá, fọ́ wọn agbára jáde. Andali aboka paru stalia li prondo prando ko prende kete mayaka prando ko pliko chokopaya. Tí ẹ̀mí bá fọhùn jáde, you can back on it. Tí Ọlọ́run bá fọhùn jáde, I want to assure you, you can back on that word. O lè dúró lórí ọ̀rọ̀ yẹn, torí ọ̀rọ̀ tí ò lè jí ò lè wọlé ní, ọ̀rọ̀ tí ò lè jí mi ní. Ẹ porúkọ Jésù lórí ọ̀rọ̀ mi. Olúwa fọhùn agbára jáde o. Olúwa fọhùn jáde. Fọhùn àmọ̀ràn àbáyọ mi jáde. Olúwa fọhùn ọ̀nà ìṣeré mi jáde. Ẹ porúkọ Jésù. Mẹ́kì Ọlọ́run kò fọhùn níbi táyé sọ pé ó ti parí fún ọ o, níbi táyé sọ pé ó ti tánu ayé rẹ lónìí. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Olúwa fọhùn mayakaparo sando brando kopelia. Ẹ porúkọ Jésù. Olúwa fọhùn agbára. Olúwa fọhùn ìṣẹ́gun. Olúwa fọhùn agbára. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Can you please share the prayer, please? Can you share it? Praise the Lord. Hallelujah. Can you please share? No, mo rántí kankan ni, so it makes it funny to me. Hallelujah. Share it, share it, share it. Share it. Hallelujah. Share the prayer so you can share it. Or you want me to mention time so you share it and so come on, come on, don't let me do that. Hallelujah. Ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ má praise the Lord. Ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀. Praise. I know tí bá ó ní nǹkan tí mo lè sọ tẹ́ ẹ máa share ẹ̀, but I don't need that. Hallelujah. Just share it. Just take as a duty regularly, the duty. Praise the Lord. Ohun tó ní ìbùkún nìyẹn. Just take as a duty regularly. Let me share it. Let me be a blessing. You want things to be blessed. You want things to increase. Yes. You want life to be touched. So just take it as a duty. Share it. Be a blessing. Send it. Life it. You can life it too. You can call your friends. You can do party with it. Praise the Lord. Just do it. Your heart, ọkàn tó ń ṣe lọ́rùn máa ń wò. Ọkàn tó ń ṣe, ọkàn tó take it as a duty, not until I see it. Ọkàn tó ń wo nǹkan Ọlọ́run, tó take it as a duty ni Ọlọ́run máa ń wò. Not, "Oh, pastor ní ká ṣe." Ẹ̀yin wọ́n tó share 20 tó share yẹn, wàá gbà bùkún. No, no, no. Because ọkàn yẹn ò sọjí fún already. Ọkàn yẹn ò sọjí. Ọkàn tó sọjí, tó take as a duty. Iṣẹ́ Ọlọ́run, God, Ọlọ́run máa ń wo ọkàn ni. Okay, I want to do this. Ọkàn tó máa tí Ọlọ́run máa ń wò pé I push you, push you, push you, push you to one corner and you begin to do it. No, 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 no. Ohun tó ní ìbùkún jù ni pé kéèyàn wo nǹkan Ọlọ́run fúnra rẹ̀, kọkàn ẹ̀ sì ṣe. Bẹ́ẹ̀ ni, ohun tó ní ìbùkún ni. I know some people there, they have as take it as a duty. Before they know it, oh, share, share, share as a duty. And if tí ọkàn bá, the Lord is seeing that. I know if I begin to say this, do this, do this, do this, no, ọkàn yẹn ò sọjí already. Làmì ọkàn yẹn ò sọjí láti ṣe. Èèyàn kọ́ ló máa mú bùkún wá. Ohun tó máa mú bùkún, ọkàn tó mi mo bóyá get nǹkan tí mo try to sọ. Ọkàn tó ń gbọgbẹ́ fún nǹkan Ọlọ́run ní gbogbo ìgbà. Ọkàn yẹn láti máa gbọgbẹ́ fún nǹkan Ọlọ́run ni. Not like when your pastor push you one corner, pastor truly they can lead you to it, but ọkàn yẹn láti gbọgbẹ́ fún ohun tó ní ìbùkún nìyẹn. Ohun tó ní ìbùkún ní ọkàn tó sọjí fún Ọlọ́run fúnra rẹ̀, tó wo nǹkan Ọlọ́run, tó wọ́ ọmọnìkejì ẹ̀ pé, ah, Nǹkan tó ọkàn tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọkàn tó ń ro ti Ọlọ́run. Once you begin to have that mind, that thought, and the blessing will begin to flow. Not somebody pushing one corner, come here, 1,000 years, 2,000 years. Come on. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àní Ọlọ́run fọhùn lórí ọ̀rọ̀ mi. Abógun wí, bá ogun ayé mi wí ní àṣálẹ́ yìí. Fẹ́ kó bá ogun ayé mi wí sẹ́, mo fẹ́ kó bá àìrọ́mọbí mi wí. Tọ́lọ́run bá ti bá wí, ó tán. Olúwa, bá ogun ayé mi wí. Olúwa, bá ohun tó ń bá àìsàn wínú ara mi. Arákùnrin Gádàrà ni. The Lord declared, ó bá ogun ayé ẹ̀ wí. Ẹni tí ayé ti kọ̀ pátápátá, ti lé sínú igbó, tí igbó tí ní ibojì ti lé fún. Ṣùgbọ́n lọ́jọ́ kan Jésù bá ogun ayé rẹ̀ wí. Èmi ò mọ tó ń gbàládùá màmá. Wọ́n ló mọ tó ń ké pe Ọlọ́run. Ẹ̀mí mímọ́ mọ̀ ọ́n. Ẹ porúkọ Jésù. Olúwa, bá ogun ayé mi wí. Ẹ porúkọ Jésù dáadáa. Rebuke every problem of my life. Lórúkọ Jésù. Olúwa, bọ́ wí lọ. Ìwọ àìsàn tí ń bẹnu ayé mi. Olúwa, bọ́ wí. Ní orúkọ Jésù. Olúwa, bọ́ wí. Ah, màkàlì baku sátálíàdà. Ẹ porúkọ Jésù dáadáa. Àìṣeré, àìrọ́nà àbáyọ, àìrólùrànlọ́wọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, bọ́ wínú ayé mi. Matototo likelebo kapa. Ripato kombrande ketelebo. Somebody pray. Porúkọ Jésù dáadáa. Olúwa, bọ́ wí. Olúwa, bọ́ wí. Olúwa, bọ́ wí. Olúwa, bọ́ wí. Pé Jésù bí tó wà. Olúwa, bá ìwọ àìsàn wí. Lórúkọ Jésù ni. The Lord rebuke you. Use this spirit of failure. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀ yìí. Ìwọ ẹ̀mí gbèsè yìí. Ìwọ ẹ̀mí àìsàn yìí. Àrá láàánú àrólóore. Olúwa, bọ́ wí nàrà mi. Àmà sí tata taliaba. Àmà lànà kó porúkọ Jésù. Ó yá yá, Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yá, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bàbá, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bàbá, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yá, ó yá, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bàbá mi ò, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Olúwa bọ̀ wí o. Lórúkọ Jésù. Ogun àìsàn yìí, Olúwa bọ̀ wí sẹ́. Àrá náà bá yọ, Olúwa bọ̀ wí. Ogun gbèsè, lórúkọ Jésù, Olúwa bọ̀ wí sẹ́. Ó yá, kẹrù rẹ kó jáde. Bógun ayé mi wí o, bàbá. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí sẹ́. Bógun ayé mi wí o. Ó yá, ó yá, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yá, bá wí, Ọlọ́run mi. Ogun ọ̀rọ̀ náà báyọ̀ láyé. Ó yá, bá wí, Olódùmarè ńlá. Ogun àìsàn, ogun gbèsè sá, àìrọ́nà àbáyọ, ó yá, ó yá, Ọlọ́run bá wí o.
O. Ogun ayé mi wí o. Ogun ayé mi wí o. Bàbá o, ogun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wíṣẹ́. Bógun ayé mi wí o. Ó yá, bógun ayé mi wí o. Ó bá ìjì wí, bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bàbá o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Jésù, Jésù, yàgò fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá, mo ní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá o, mo ní Jésù, Jésù, ṣàánú fúnlé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo ní Jésù, Jésù, ṣàánú fẹ́ bí mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi máa ò Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi máa mo ní Jésù, Jésù, ṣàánú fúnlé mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fúnlé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, mo ní Jésù, Jésù, ṣàánú fúnlé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mary, Mary, mo gbàdúrà. Mary, mo tún wo, I don't know bí ó kan ó Mary, mo bóyá orúkọ tó wà wájú mi ó ṣùgbọ́n Mary ó. Lórúkọ Jésù, mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run kó kàn yín níbi tẹ́ bá wà yẹn. Gbogbo ohun tí ò létò, kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí fi ètò sí. Gbogbo ohun tí ò ní ìyanjú, kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀. Kí Jésù kó ṣe ìyanu. Kí Jésù kó ṣe ìyanu. Mo tún gbórúkọ kan, Ọwọ́ṣọ́, Ọwọ́ṣọ́. Mo ní kí Jésù kó ṣe ìyanu. Ìyanu agbára Ọlọ́run kó kàn yín. Ọ̀nà àbáyọ kó là. Ẹ o, ọ̀nà àbáyọ kó là, ọ̀nà àbáyọ kó là. Ohun tó ju ayé ẹni lọ, k'Ọlọ́run kó gbé kúrò lọ́wọ́lọ́wọ́. Ohun tó ju ọ̀nà ayé ẹni lọ, k'Ọlọ́run kó gbé kúrò. Let God remove it. Ohun tó ju ayé ẹni lọ, tó ń bẹnu ayé ẹni, kó kúrò pátápátá. Ìṣẹ́gun kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run. Ọlọ́run ẹ, Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú orí, Olúwa, tú orí mi ṣe, tú ọ̀nà mi ṣe. Jẹ́ kó Ọlọ́run tú ìpìlẹ̀ mi ṣe o. Ohun táyé fi pinlẹ̀ mi o, èyí tó lòdì. Olúwa, ṣe àtúnṣe ọ̀rọ̀ mi lónìí. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Ẹlẹ́dàá mi, tú orí mi ṣe lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe orí mi. Olúwa, ṣàtúnṣe ìrìn àjò mi. Ohun tí ayé ti bàjẹ́ pátápátá, ohun tí ayé ti yí dànù, ohun tí ayé ti sọdá sán, ẹ porúkọ Jésù. Olúwa, tú orí mi ṣe. Ẹ porúkọ Jésù.
Olúwa, tún orí mi ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa, tún orí mi ṣe. Mayada bakusakata. Bòwọ́lì àbókò pẹ́rù sẹ̀lẹ̀. Lìkàndàlì àbókò pẹ́rù sàlẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹ má tún orí mi ṣe. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, tún orí mi ṣe. Orí mi ni kò tún ṣe o. Olúwa, tún orí mi ṣe. Ohun tí ayé fi pe orí mi, èyí tó lòdì. Ohun tí ayé fi pe ìrìn àjò mi. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Mọ́lá ńlá ni kò gbàdúrà. Ó yẹ tún orí mi ṣe. Àmàkálí àbàkósàtà. Bòórí àbóǹkàpálíà. Ẹ porúkọ Jésù. Olúwa, tún orí mi ṣe. Ọlọ́run ńlá ni kò pe Jésù dáadáa. Olúwa, tún orí mi ṣe. Olúwa, tún ọ̀nà mi ṣe. Ẹ porúkọ Jésù. Ṣàtúnṣe ayé mi lónìí. Olúwa, ṣàtúnṣe ayé mi lónìí. Olúwa, ṣàtúnṣe ayé mi lónìí. Olúwa, ṣàtúnṣe àgọ́ ara mi lónìí. Ẹ porúkọ. Ó lágbára láti ṣe. Ó lágbára láti ṣe. Ó màkálí àbàgàbà. Màsótótótólíkalaba. Màsótótólókábáyábó. Ẹ gbàdúrà. Olúwa, tún orí mi ṣe. Olúwa, tún orí mi ṣe. Borúkọ Jésù. Màtótótólíkelébó kábà. Bára lanu kó pe Jésù. Borúkọ Jésù. Ó yá, tún orí mi ṣe. Tún ẹ̀dá mi ṣe lónìí. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọba ńlá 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 lọ́lọ́run mi. Ọba ńlá ńlá lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ó lágbára o láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Óyá óyá. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ọba ńlá ńlá lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Kí ló gbé wá tọ́ Ọlọ́run ò lè yanjú sẹ́? Mo ní kí ló ń sọ fún Ọlọ́run tó dá ọ sáyé tí ò lè ṣe? Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Óyá óyá. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ọba ńlá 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 lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Óyá óyá óyá. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ọba ńlá ńlá lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Óyá óyá óyá. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o sẹ́ o. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Óyá óyá. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ẹ porúkọ Jésù. Olúwa, tún ìpìlẹ̀ mi ṣe lónìí. Gbogbo tí ayé ti bàjẹ́, Olúwa, tún orí mi ṣe. Mọ́nà bẹ́ẹ̀ kó béèrè fún àtúnṣe. Bẹ́ẹ̀ kó béèrè fún àtúnṣe ní àṣálẹ́ yìí. I want God to repair, I want God to renew. Ohun táyé sọ pé ó ti bàjẹ́ o. Ohun táyé sọ pé kò ṣeé ṣe mọ́. Ohun táyé sọ pé ó ti dàrú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Olúwa, ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Pé Jésù yìí. Olúwa, ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Máa ń lanu kó pe Jésù dáadáa. Olúwa, ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Ẹ porúkọ Jésù.
Olúwa ṣàtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ìgbéyàwó mi ṣe. Olúwa tún ayé àwọn ọmọ mi ṣe. Ní orúkọ, as the Lord begin to renew, as the Lord Jehovah God begin to repair, as Jehovah God, the Lord God of heaven begin to renew. Pé Jésù dáadáa. Olúwa tún ọ̀nà mi ṣe. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Olúwa ṣọ̀nà àbáyọ ńlá. Ọ̀nà àbáyọ ńlá Olúwa ṣe. Olúwa tún orí mi ṣe. Somebody lift your voice to God. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Pé Jésù sẹ́, tún ṣe sẹ́, orí mi ni, tún ṣe sẹ́, ayé mi ni, tún ṣe sẹ́, ayé ọmọ mi ni, tún ṣe sẹ́, ọ̀nà mi gbogbo, tún ṣe sẹ́. Ó yá, ṣe àná àbáyọ ńlá. Ẹ pọ orúkọ Jésù. Ẹ lanu kẹ́ gbàdúrà. Olúwa tún orí mi ṣe. Ìwọ orí mi, ó yá, gbà túnṣe lónìí, gbà túnṣe lónìí, gbà túnṣe lónìí, gbà túnṣe lónìí. Ayé mi ò, gbà túnṣe lónìí. Ayé ọmọ mi, gbà túnṣe lónìí. Porúkọ Jésù. Ìwọ orí mi, gbà túnṣe. Ìwọ iṣẹ́ mi, gbà túnṣe. Porúkọ Jésù dáadáa. Ayé mi, gbà túnṣe ní orúkọ Jésù. Makali abakobawo makula bakunseketelebo masoto tolikaba makoli akurabatalia manuko prando kaba. Ẹ porúkọ Jésù. Ripatukelebo. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Ìwọ ayé mi, gba ojútùú. As the Lord begin to repair, as the Lord begin to renew, ní orúkọ Jésù. Ẹ gbàdúrà. Olúwa tún orí mi ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò rẹ̀yìn mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, lórúkọ Jésù. Lórúkọ Jésù. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́, èmi ò ṣẹ́. Ó yá yá, lórúkọ Jésù. Lẹ́nu iṣẹ́, èmi ò ṣẹrú mọ́ o. Lórílẹ̀‐èdè yìí, lẹ́rìí ẹbí, èmi ò ṣẹrú mọ́ o. Ẹnu rẹ ló fi kọ́. Ó yá, èmi ò ṣẹrú mọ́ o. Láàrin ọmọ ìyá, nínú ẹbí, èmi ò ṣẹrú mọ́ o. Ọmọ mi ò ṣẹrú mọ́ láyé. Ó yá, gbàdúrà, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Lẹ́nu iṣẹ́, lẹ́nu iṣẹ́ sẹ́, èmi ò ṣẹrú mọ́ o. Lórílẹ̀‐èdè yìí, ó yá ó yá, èmi ò ṣẹrú mọ́ o. Ò bá kọ tiẹ̀ lónìí sẹ́, èmi ò ṣẹ́. Lórúkọ Jésù. Ó yá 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 yá, èmi ò ṣẹrú mọ́ o. Ọ̀nà àbáyọ rẹ kó là kankan o. Èmi ò ṣẹrú mọ́ o.
Mo gbàdúrà fún ọ, ẹnìkan, ibùsùn rẹ, ibi tó máa ń sùn sí, kò ní di bí ẹrù fún ọ mọ́. Ṣàmì dáadáa. Ibùsùn ẹ, ibi tó máa ń sùn sí, kò ní di bí ẹrù fún ọ mọ́. Ṣàmì lórúkọ ogun yẹn kó ṣẹ́ pátápátá. Ṣàmì, kó bá lè ṣàmì ẹ dáadáa, ṣàmì ẹ bẹ̀ kan kó àmín àmín kó mú dáadáa. Ibùsùn rẹ kò ní di bí ẹrù fún ọ mọ́. Ṣàmì dáadáa, ṣàmì ẹ, ogun yẹn kó ṣẹ́, ogun yẹn kó ṣẹ́, kó má rí mọ́. Àṣẹ Ọlọ́run ni. Lọ́wọ́ ogun yẹn, Olúwa tú ọ sílẹ̀. Ibùsùn rẹ kò ní di bí ẹrù fún ọ mọ́. Ṣàmì lọ́wọ́ ogun yẹn, Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Ibùsùn rẹ ò ní di bí ẹrù fún ọ mọ́. Olúwa já ìdè yẹn. Olúwa já ìdè yẹn. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Gbàtúsílẹ̀, gbàtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbàtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Áńgẹ́lì Ọlọ́run kó parí iṣẹ́ yẹn. Gbàtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun yẹn kó wọlé pàpàtà. Ogun yẹn kó wọlé pàpàtà. Kò ní gbérí mọ́, kò ní dìde sí ọ mọ́. Ogun yẹn kó ṣẹ́ yányányá. Àyà kàtàkàtàkàtà bàwúrà bàdó kàtàyà sòdó blẹ̀kótó blẹ̀kẹ̀tẹ̀. Tábàárẹ̀ ẹnikẹ́ni tó náà fẹ́ gbé dìde, kó forí ara rẹ̀ gbé. Ẹni bá kó tó fẹ́ gbé ogun tó lọ́run ṣẹnu ayé ẹ pé ibi ibùsùn ẹ kò ní di bí ẹrù mọ́. Lórúkọ ẹnikẹ́ni tó lóun tó fẹ́ dìde, ẹnikẹ́ni tó lóun tó fẹ́ dán wò, ní orúkọ Jésù, àrígiṣẹ́gi ni o, kó forí ara rẹ̀ gbé, kí wọ́n bọ́ lọ́wọ́ ogun yẹn. Ogun yẹn ṣẹnu ayé rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọ àti ìṣètò. Oya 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 ya. Ẹ̀yin tí a wà lórí YouTube, kí lẹ̀ ń ṣe? Come on, oya oya, ẹ̀tẹ̀ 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 adi. Ok, tẹ ẹ̀yin tí a wà lórí every showers of blessing, ẹ ṣe náà kí n wo ẹ ṣá ẹ tẹ̀ náà. Ẹ̀yin tí a lórí Facebook, ẹ Facebook, ẹ ṣe Facebook ní. Ok, ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tẹ̀, press it, press it, press, tẹ̀. Hallelujah. Ẹ tẹ̀ dáadáa, tẹ̀ tẹ̀ as much as you can, tẹ̀ náà ni. And also you like it, like it, like it, like that. It just for them. I don't really care whether you like it or not, but it's for them. Hallelujah. Praise the Lord. It's for those people. It's for the company. You like it, like it. They want it, especially on YouTube. It's part of their normal like it, press like, press like button. Me, I don't care whether you like it, you don't like it. Hallelujah. But it's for them. Praise the Lord. Hallelujah. Ẹ porúkọ Jésù bí tẹ wá. Ọlọ́run dìde. Jẹ́ kí ogun náà wọlẹ̀. Olúwa tú orí mi ṣe. Olúwa tú, Olúwa tú, Olúwa tú orí mi ṣe. Tú ohun tí ayé fi pinlẹ̀ orí mi. Olúwa tú ohun tí ayé fi pinlẹ̀ orí mi ṣe. Ọlọ́run dá ọ dí dáradára. Ọlọ́run dá ọ dí dára dídára ló dá ọ. Níbo la ìdá ti wọlé wá? Olúwa tú orí mi ṣe. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa tú orí mi ṣe. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. As the Lord God of heaven begin to repair, renew. Tú orí mi ṣe. Ẹ má tú orí mi ṣe. Sọ fún Jésù dáadáa. Ọlọ́run tú orí mi ṣe. Olúwa tú inú mi ṣe. Olúwa tú àgọ́ ara mi ṣe. Ohun tí ayé fi pinlẹ̀ mi ti ń dí mi lọ́wọ́. Ohun tí ayé fi pinlẹ̀ ayé àwọn ọmọ mi ti ń dí mi lọ́wọ́. Ohun tí ayé fi pinlẹ̀ ògo èyí tí ń dí mi lọ́wọ́. Ohun tí ayé fi pinlẹ̀ àṣeyọrí èyí tí ń dí mi lọ́wọ́. Hai makari pọ́lì ṣáìdá. Ẹ bèrè fún àtúnṣe lọ́wọ́lọ́wọ́. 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 Bèrè fún àtúnṣe lọ́wọ́lọ́wọ́. Bèrè fún àtúnṣe iṣẹ́ rẹ. Bèrè fún àtúnṣe ọ̀nà rẹ. Bèrè fún àtúnṣe ayé ọmọ rẹ. Bèrè fún àtúnṣe ilé rẹ. Bèrè fún àtúnṣe ìgbéyàwó rẹ. Orúkọ Jésù. Ó yẹ ṣàtúnṣe ní àṣálẹ́ yìí o. Ẹ ṣàtúnṣe inú mi ní àṣálẹ́ yìí. Ẹ ṣàtúnṣe ayé àwọn ọmọ mi láṣálẹ́ yìí. Ẹ porúkọ Jésù. Àtúnṣe wọlé wá. Àtúnṣe wọnú ayé mi. Àtúnṣe.
Àtúnṣe wọnú ọ̀nà mi, àtúnṣe wọnú ilé mi. Olúwa ṣàtúnṣe. Mo kọ́lé abagabagaba, mo kọ́lé abagabagaba, mo kọ́ brando soto legaba rikato kele boko bayaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo orúkọ Jésù, mo kú laka fáwọn sálẹ kapa. Gbogbo ogun pátá lórúkọ Jésù ìtẹ́ ìfi pele ayé ẹni, ohun tó wọnú ayé wa lọ́sàn gangan, ní orúkọ Jésù Kristi ọmọ náà àlàyé kó wọlé. Àmín. Gbogbo ọwọ́ ìka ènìyàn tí ń dá ayé ẹni gúnlẹ̀, èyí tí ń dá ayé ẹni tó tí ò jẹ́ kí ayé rí ìmọ́lẹ̀, ohunkóhun tẹ́ bá wá ní àṣálẹ́ yìí tẹ́ fẹ́ àtúnṣe, ohunkóhun tẹ́ bá wá ní àṣálẹ́ yìí that you need deliverance, whatever thing that you are looking unto God for, gbogbo ohunkóhun tẹ́ fi kí Ọlọ́run kó ṣe nú ayé yìí ní àṣálẹ́ yìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣàtúnṣe. Àmín. Ṣàmì dáadáa. Ọwọ́ àtúnṣe Ọlọ́run, ọwọ́ tí ń tú orí ẹni ṣe, ọwọ́ tí ń wú ayé ẹni rí, ọwọ́ tí ń fa ayé ẹni yọ, ọwọ́ tí ń wọnú ayé ẹni tí ń mú àlàáfíà wá, ọwọ́ tí ń wọnú ayé ẹni tí ń gbé orí ayé ẹni sókè, èyí tí ń lànà àbáyọ, èyí tí ń fa ayé ẹni jáde, ọwọ́ náà lórúkọ Jésù, mo ní kó wọnú ayé yìí. Àmín. Ṣàmì dáadáa. Ọwọ́ ńlá èyí tí ń fa ayé ẹni sókè ní orúkọ Jésù, gbogbo ohun tí ayé fi pinlẹ̀, ohun tó dàpọ̀ mọ́ ìrìn àjò èyí tí ò jẹ́ kí ayé ẹni lógo, ohun tó dàpọ̀ mọ́ ayé ọmọ èyí tí ò jẹ́ kí àlàáfíà wọlé, ohun tó ń jíire dànù, ohun tó ń bani jẹ́ lónìí, ohun tí ayé fi pinlẹ̀ rẹ, ohun tí ayé fi pinlẹ̀ ẹsẹ̀ rẹ, ohun tí ayé fi pinlẹ̀ ìrìn àjò rẹ, ohun tí ayé fi pinlẹ̀ ìgbéyàwó rẹ, èyí tó lòdì, ohun tó lòdì táyé ní kó máa rí, what everything that contrary táyé ní kó máa tẹ̀lé ayé rẹ kiri, ní orúkọ Jésù, ó yá kó wọlẹ̀. Ṣàmì àmín. Lórúkọ Jésù, ó yá kó wọlẹ̀. Àmín. Ohun tó dàpọ̀ mọ́ ayé ẹni èyí tí ń jí ògo ayé ẹni gbé, ohun tó dàpọ̀ mọ́ ayé ẹni èyí tó ń fi ògo ayé ẹni gúnlẹ̀, èyí tí ò jẹ́ kí ògo tàn, ní orúkọ Jésù, òun náà kó bàjẹ́. Àmín. Àlejò tó wọlé rẹ, àlejò tó wọnú ọ̀nà rẹ, àlejò tó wọnú ayé ọmọ, every strange spirit, every strange power èyí tí ń fa ìrìn àjò ayé ẹni sẹ́yìn, ohun tó wọlé wá, ọ̀pọ̀lọpọ̀ máa gbọ́, ọmọ ológo ni mí o, ọmọ ológo ni mí o, wọ́n sọ pé màá ṣe rere, wọ́n ní ògo mi tàn, ṣùgbọ́n kò sí nǹkan kan tó tàn. Ohun tó bá òun kẹrẹ jẹ́nu ayé rẹ lónìí, ètò da ìrìn àjò rú, agbára tí n bá sọ pé tó bá ní màá wà bí wàá mi ní rò bẹ́ẹ̀, torí pé o ti rò pé ah, flying colour ni, ṣùgbọ́n ayé ò fẹ́ kó fly, ayé ò fẹ́ kó tàn. Yẹ ìmọ́lẹ̀ yíyẹ ọ̀ka, ṣùgbọ́n àgbẹ̀ ò fẹ́ kó ìgògùn yẹn tàn. Ibi tó wá ti bára rẹ pé tó máa sọ pé bá tó máa sọ pé rọ́ ni kánípọ̀ sọ pé ibi tí màá wà lónìí ni, ṣùgbọ́n ti bára rẹ ń bẹ̀, ẹ kó wá jáde ń bẹ̀ lókù. Ní orúkọ Jésù, níbikíbi tó wà, ohun tí a fi pinlẹ̀ lónìí, èmi sọ tàṣẹ tàṣẹ Ọlọ́run líkalẹ̀ àbòkò parusada, mo pa ní àṣẹ lónìí, ó yá jáde, ayé rẹ kó jáde, iṣẹ́ rẹ kó jáde, ayé ọmọ rẹ kó jáde, ibi táyé jù ọ́ sí, ibi táyé tì ọ́ mọ́, ó yá jáde ní orúkọ Jésù, ó yá jáde, come out ní orúkọ Jésù. Màtọ́lì àgàbà, kí Ọlọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀ nú ayé ẹ̀. Mo ní kí Ọlọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀ nú iṣẹ́ rẹ̀. Mo ní kí Ọlọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀ nú ayé ọmọ rẹ̀. Mo ní kí Olúwa kó sọ ògo rẹ̀ di mímọ̀ nú ayé rẹ̀. Ògo Olúwa kó di mímọ̀, ògo Olúwa kó di mímọ̀, ògo Olúwa kó di mímọ̀, ẹwọ Ọlọ́run kó di mímọ̀ ní ọ̀nà rẹ lónìí. Ògo Olúwa kó di mímọ̀ nínú ayé rẹ lónìí. Kó Ọlọ́run kó bọ̀ pàdé. Mo ní kí Ọlọ́run kó bọ̀ pàdé. Ohun tó bá wá lórúkọ Jésù kó ní ìyanjú. Ó bá nǹkan kan wá ni. Mi rò pé wá wo show, mi rò pé show ló wá wò. I don't believe you are here for show, because èmi ò wá ṣe show. Hallelujah. You are here to have an encounter with God. Ó fẹ́ kọ́lọ́run kó bọ̀ pàdé ni. Ẹni tó sì mọ tó ń dààmú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́, èmi ò mọ̀, èmi ò mọ̀, omi ìtẹ̀ mọ kankan, mi ìtẹ̀ rí kankan, ṣùgbọ́n Ọlọ́run mọ tó ń sọnù ọkàn rẹ, pé kó lè mọ̀ pé Ọlọ́run wà níbí o. Gbogbo tó ń sọnù ọkàn rẹ lónìí, ó yá kó ní ìyanjú. Àmín. Ṣàmì dáadáa. Ìwọ tó wá ń wọ́ ọmọ, lọ gbé omi dání every Tuesday. Ẹ tí n bá gbàgbé, rán mi létí. Every Tuesday, máa gbàdúrà sí omi Fún gbogbo ẹni tó bá ń wá ọmọ, every Tuesday mo máa ń gbàdúrà sómi, ṣùgbọ́n every Tuesday yìí màá máa gbàdúrà fún omi fún ẹni tó bá ń wá ọmọ. Tó bá ti gbé omi ẹ dání, tó bá ti gbé omi ẹ dání, tó bá ti gbé omi, màá gbàdúrà sómi yẹn. Hallelujah. Every Tuesday wàá mú mi yẹn every Tuesday. Tó kí n mú tẹ̀tẹ̀lẹ̀, máa mú, ìyanu á ṣẹlẹ̀. Hallelujah. Every Tuesday, Tuesday ni tí bá ti wà ń bí orúkọ Jésù. Tí n bá gbàgbé, ẹran mi létí. Ó possible kí nǹkan kí n gbà, ṣùgbọ́n ẹran mi pé hallelujah. Kó bá ṣe kẹ́ ẹ pè mí gan pé omi omi o. Hallelujah. Praise the Lord. Every Tuesday and every Tuesday á jẹ́ àmì ńlá. Every Tuesday, every Tuesday. Man, I pray on water every day, but Tuesday, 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 Tuesday. A sì gbàdúrà. Ìwọ tó bá ti wọ́n ọmọ, bá ti bomi ẹ dání, lórúkọ Jésù, Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ìṣẹ́gun kó dé. Ẹ wá tún wọ́n ọmọ kó mú, wàá rí pé ìyanu á ṣẹlẹ̀. Mo pa ní àṣẹ lónìí, gbogbo ẹni tí ayé ti dè mọ́lẹ̀, gbogbo ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run, ohun Ọlọ́run ní agbára. Ẹni tí ayé ti dè mọ́lẹ̀, ìdè àìsàn ni, àìrọ́nà àbáyọ, àrówóyọ ni, àìnífọ̀kànbalẹ̀ ni, àìróhunre ṣe ni, àrórè níní, àdáhunre ṣe ni, in any areas of life, struggle ni, shame ni, disappointment ni, wàhálà ni, ohunkóhun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ lónìí tó fi àtúnṣe, ó yá, gba àtúnṣe. Àmín. Orúkọ Jésù, Olúwa tú ọ sílẹ̀. Àmín. Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Àṣẹ Ọlọ́run ni, ayé ò gbọ́dọ̀ kọ́ lọ́wọ́ ìdè, lọ́wọ́ ìyà, ohunkóhun tó ń dààmú ọpẹ, tó mú ọ sọkún, ètò dàbí ìpọ́njú. Whatever thing that's in your life that troubles your life, ohunkóhun tó ń dààmú ayé rẹ lónìí, èmi sọ tàṣẹ tàṣẹ Ọlọ́run ni. Mo sọnù agbára Ọlọ́run ni. Mo sọnù agbára Ọlọ́run. Mo sọnù ohun Olódùmarè. Ohunkóhun tó, èmi ò mọ tó bá jẹ́, ohunkóhun tó bá lè jẹ́, ohun bàbá yìí ká ohunkóhun tó ń dààmú ọkàn rẹ, tó mú ọ sọkún, what everything that trouble your life, èmi sọ lọ́wọ́ lábẹ́ ìdèkídè tó bá wà, lábẹ́ ìdèkídè, lábẹ́ ìdèkídè, lábẹ́ ìdèkídè tó bá lè jẹ́, Ọlọ́run, agbára Ọlọ́run ìka ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Jésù. Ọlọ́run ò kí ń parọ́ o. Ọlọ́run ò kí ń ṣèké. Ìwọ Jésù ò kí ń parọ́. Agbára náà kò di mímọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára yẹn ya katalia boko paulo saida wa ila kafile ko stektalia ba ila kuro pako prakatakatalia me uro katali kasoya. Báwo làwọn yẹn ṣe máa mọ̀ pé agbára yẹn wà nígbà tó bá wo ara wọn tí wọ́n rí kíní yẹn mọ́? Báwo làwọn yẹn ṣe mọ̀ pé agbára yẹn wà? Ohun tó ń wà tán rí. Báwo làwọn ṣe mọ̀ pé agbára yẹn wà? Andali boko paulo saida. Ibi táyì sọ pé wọn lè dé, wọn débẹ̀. Ohun tó ti ń retí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé agbára yẹn wà síbẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán, kì í ṣe ọ̀rọ̀ orí àwọn kí àwọn èèyàn rí. Ní orúkọ Jésù láti mọ̀ pé agbára yẹn wà síbẹ̀ o. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi lábẹ́ ìdèkídè, torí pé ẹ wà lábẹ́ ohun yìí, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ o, ó yẹ lọ parí iṣẹ́, ẹ fún wọn ní ìyanu wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ó ti gbà túsílẹ̀. Declare your liberty. Ẹ bẹ̀ sí sọ nípa Olúwa, mo dúpẹ́ kó tú mi sílẹ̀ o, mo bọ́ lọ́wọ́ àìsàn yóò. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ẹ sọ nípa ìtúsílẹ̀ rẹ. Declare your liberty. Declare it. Olúwa ti tú mi sílẹ̀ o, àti já. Sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́nu rẹ. Àti tú mi sílẹ̀ o. Ogun àbínibí ó ṣẹ́ lónìí o. Mo ní kó declare your freedom, declare your liberty. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Mayade boko paru sobleke premba ko shikapa mayande rosumblekete prendo ko plekete be comprando soko peleko sekete mayaka deri ba kun sakalaba. Ó yá, ó yá, ó yá, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba, ẹ gba. Mo ti gba ìtúsílẹ̀ o. Mo sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló fẹ́ ṣe, òun ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Ìwọ ṣáà sọ bẹ́ẹ̀, gbàgbọ́, sọ bẹ́ẹ̀. Ó máa ṣe olóníṣẹ́ o, olóníṣẹ́ o. Sọ bẹ́ẹ̀, a tú mi sílẹ̀. I'm free, I'm free. Mo gba ìtúsílẹ̀. Sọ bẹ́ẹ̀. Mo ní kó sọ bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I have a great confidence. Mo ní ìgbàgbọ́ yẹn.
Because ohun tó Olúwa sọ ni, àfi tọ́lọ́run bá ń parọ́ nìkan ló kù. Tí èmi mọ̀ pé kò lè parọ́. Ohun bá sọ pé kẹ́ ẹ gbà tú sílẹ̀, ó dá kẹ́ ẹ gbà á. Ẹni tó sọ bẹ́ẹ̀, ohun tó ń sọ fún mi lèmi ń sọ fún yín. Èmi ò lè túyàn sílẹ̀, èmi gan fẹ́ kán tú èmi náà lẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni, pastor, yes, èmi gan fẹ́ gbà tú sílẹ̀. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀, ẹni tó sọ, ohun tó ń sọ fún èmi lèmi ń sọ fún yín. So òun ó ti sọ kó dúró lórí nǹkan tó ń sọ nínú ayé ẹ̀yin. Bẹ́ẹ̀ ni, bó ṣe kórìí nìyẹn. Àbúrò ṣe máa ohun tó ń sọ lèmi wá ń sọ fún yín. Òun ló sọ pé kẹ́ ẹ máa gbà tú sílẹ̀. So kò ohun yẹn kó bò yín, kẹ́ ẹ sì gba ìtúsílẹ̀ yẹn. Ó dán kí ìtúsílẹ̀ yẹn dé, kẹ́ ẹ sì rí ìṣẹ́gun. Ẹ dúpẹ́ fún ìtúsílẹ̀ yẹn. Olúwa, mo dúpẹ́ kó tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, kò ju yẹn lọ. Kò ju kí ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyanu máa ṣẹlẹ̀, kí ìyanu máa ṣẹlẹ̀ ní ìwé ìgbélú yẹn kó máa bọ́ sí. Receive your paper, miracle, gbogbo kí ìtúsílẹ̀ ohun Ọlọ́run ni. Ẹ máa gbà ìtúsílẹ̀. Begin to receive your liberty. Ogun yẹn ṣẹ́. Alágbára tó bá ló tí o, kí Ọlọ́run kó gbèdè. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá ló gbà o mi, kí Ọlọ́run kó ṣe ìmọ̀ iṣẹ́ yẹn. Ẹ gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ gbé kínní. Olúwa sọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé ẹ gba ìtú. Olúwa ní máa tú wọn lẹ̀. Gbogbo èèyàn tó wà lọ́bẹ̀ èdè, ẹ gba ìtúsílẹ̀ lórúkọ ìdèkídè tó bá jẹ́. I don't care. Agbára yẹn ká òun ti mọ̀, òun tó sọ pé aláìsàn lè wá o, aláìrọ́mọbí lè wá o, ẹni tó níṣẹ́ ṣe lè wá o, ẹni tó ríwèé gbé lè wá o. Òun ti rí gbogbo ohun tó ń bọ̀. Òun dẹ̀ ti sọ̀rọ̀ àṣẹ jáde. Ìwọ kó wá gbà tí ẹni gba ìtúsílẹ̀. Ẹ̀ ń bá ló tì lọ́lọ́run yóò gbèdé o. Ẹ̀ ń bá ló wò ní gbà, Ọlọ́run yóò dè pápátá nú ayé yín. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè. Ẹ gba ìtúsílẹ̀ ní ayé yín, kó gba àṣẹ Ọlọ́run ní. Àṣẹ yẹn kó bo ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣẹ yẹn kó bo iṣẹ́, àṣẹ yẹn kó bo ayé ọmọ rẹ. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ ti gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ ìtúsílẹ̀ yẹn kẹ́ bẹ̀rẹ̀ sí mọ̀, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ní àgọ́ ara, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ní ayé yín, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ lórí iṣẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ní gbogbo ọ̀nà yín, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀. Kó di mímọ̀, kó di mímọ̀, kó di mímọ̀, kó fara, kó fara. Àṣẹ Ọlọ́run ni. Kó di mímọ̀, kó di mímọ̀, kó di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Praise the Lord. Ẹ ká fẹsẹ̀ kàn pé àdúrà ìtẹ̀síwájú. How many of you want to lágbẹ́ Ọlọ́run? I want us to be a blessing by sharing the prayer. That also makes me to come back again. Hallelujah. So if it's possible tonight, maybe I want to come early sometimes. If I don't show up sometimes in the early, I want to wait sometimes. I know it's 12. I say 12. I will surely, I'm going to be back by 12. Mo fẹ́ kó mọ́ wa lára again that people wake up. But also I trans my spirit also will come. I'm to think about other people too. So sometimes I wait. Sometimes I myself just want to take my time. Hallelujah. That's why sometimes you see me in the midnight, this time, this time. But I know it's 12. Sometimes I'm not, I just relax and look. Sometimes I consider others, maybe wait a little bit. Praise the Lord. So praise the Lord. So if it's tonight, if God give me the grace, I'll probably be back. If you want to pray, let's àdúrà dé ń gbà. Má dákẹ́ ló gbogbo rẹ̀. Mo ṣáà máa gbà lọ ni. Àdúrà yóò gbà. Kó gbà kankan wà tó gbà. And also just put in mind that Canada, if you're in Canada next week, I think it's next week. I don't know whether it's next week. On the 5 and the 6, on the 5, on the 6 in Canada, around Toronto area. If you're in Toronto area, yeah, on the 5, on the 6, so you can be in that meeting. The flyer is there. You can see the flyer. The flyer is here. You can look at the flyer. I've sent it. You can see the flyer on the Facebook. You can send it to your families and friends in Canada, and also for those, if you're in France, if you're in London, if you're in New Jersey, if you're in Chicago, if you're in, what is it again? If in Dallas. So if you are in all this area, you can send. I'm getting a group, forming those group, France, London, Ireland, all those. So we Nigeria too, Nigeria, if you're in Nigeria. So we put it together. So we talk about the meeting, upcoming meeting. So at this year, so, and I said, I'm not saying I'm coming next week. I'm not saying that, to some place, but we need to plan and see how it's going to work out. So that's why we have the group chat. And sometimes, I don't know, I could probably say, "Okay, let's pray together." I probably call up the group and I pray with the group. Hallelujah. And so that I can just look at it, just dial the number of that group and I begin to we pray with, I just meet me and pray together. Hallelujah. Even though I want us to pray ahead anytime I'm coming to your place. And I know Jehovah God is going to do great things in your life. So what you have to do, you have to share it, invite your friends and family. And also if you're in Nigeria, join the group also in April by God's grace. Hallelujah. So the Lord Jehovah God, the fly is going to be out too. And also the rest later on we look at the time. I know the New Jersey, they say they are ready, but I don't see that now. Praise the Lord. But maybe I will look at the schedule for the New Jersey. I know it's just near me here, near me. I know it's just nearby me, New Jersey. It's okay, but I just have to look at it. I have to talk first. The New Jersey people, we need to talk first. Let's talk. And also we'll put things in place by God's grace. I'm able to set time. I know it's not far. It's just down the street here. And I know Jehovah God did. And also you can do support the work of God to do this. Hallelujah. Which I want every one of us to support his state together, which is it is going to make it the journey easy. Like anytime you just be a blessing to this state, to this. Hallelujah. I don't want anything to weigh anybody down. And say, "Oh, no, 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 I'm not going to involve." No, I don't want that. Praise the Lord. I don't want anything to weigh nobody down. Hallelujah. So we can be a blessing to support each other, to support the work of God, to move the work of God forward. Because I know there's not it's not free. And the Lord Jehovah God will do great things in your life. Ohun ńlá, ohun ńlá kọ́lọ́run kó gbélé yín lọ́wọ́. Ohun ògo pé ẹ tiẹ̀ má sọ̀rọ̀ mọ́. Ẹ tó bá jọ̀rọ̀ owó, I don't want to hear it. Mo ní kí Ọlọ́run kó gbé ayé gbogbo yín dìde. Ẹ ṣàmín dáadáa. Àmín. Ọlọ́run sọ àwọn èèyàn yìí dẹni ńlá láyé. Ẹ ṣàmín dáadáa. Àmín. Jésù ó ní treasurer, ó ní àpò owó. I never lack anything, lacking nothing. Jesus never lack nothing, never lack. Ìgbà tó ń béèrè owó lọ́wọ́ pé Peter, ṣówó wà ní àpò ministry? Ó ní kò sí. Ó ní ìránṣẹ́, ó ní kò sí sá. Ó lókè náà rí àwọn tó níbi táwọn fowó sí, owó wà níbì kan. Ó ní kó mú owó yẹn, kó lọ mú ẹja, kó lọ pa ẹja. Ẹja ò kì í gbé irin mì. Ìyanu bẹ̀ nìyẹn. Ẹja never swallow coins. Ìyanu bẹ̀ nìyẹn. Kò sí pé owó wà lẹ pé ẹja wọn lànà ẹja wọn bá wó mbẹ. Ẹja ò kì í gbé irin mì, kò lè gbé mì. Ìyanu bẹ̀ ni pé wọ́n bá irin nínú ẹja, wọ́n bá irin owó nínú ẹja. That's the miracle there. Ọlọ́run tó fi inú ẹja ṣe báǹkì. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé. Àmín. Àgbáyamúyamú ìbùkún, àgbọn ìgbẹ ìbùkún Ọlọ́run. I know many of you, you have the heart. Ah, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé fún yín, k'Olúwa kó bùkún ayé yín. I declare the blessing of God upon your life, upon your work, upon your business, upon your life, upon your journey. Ẹ gba ìbùkún Ọlọ́run. Go in this God's blessing and return back with a great testimony. Ọlọ́run, mo ya omi yẹn sí mọ́, omi yẹn kó gbàgbára. Gbogbo àwọn tó ń wọ́ ọmọ aláboyún tó bá ti mú omi yìí o, lórúkọ Jésù, ogun àgàn ní orúkọ ìdádúró, àgàn, barrenness and delay, let it disappear in Jesus' name. Say that amen. Amen. Àgàn àti ìdádúró lórúkọ Jésù, barrenness and delay, let it disappear in your life in Jesus' name. Ìwọ Ọlọ́run, wọnú omi lọ. Ìwọ Ọlọ́run, wọnú omi lọ. Gbogbo ẹni tó bá ti mú kán rí ìyanu. Gbogbo ẹni tó bá ti mú kán rí ìyanu. Gbogbo ẹni tó bá ti mú kán rí ìyanu, ìyanu ojú ẹsẹ̀ kán rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Èso rẹ ò ní bàjẹ́ mọ́. In Jesus' name We pray. Amen. Even though, please remind me, tí bá gbàgbé, every Tuesday, remind me. If it's possible, type it. Hallelujah. Call me. Hallelujah. Kí n gbàdúrà sómi yẹn. Every Tuesday. And then máa rí ìyanu abẹ̀ sí ṣẹlẹ̀. Abẹ̀ sí ṣẹlẹ̀. Abẹ̀ sí ṣẹlẹ̀. Ìwọ náà ti gbómi ẹ dání. Bá ti gbàdúrà sí, I pray concerning that water and you drink it. Ìdí àgàn yẹn àti ìdádúró yẹn á jánu ayé rẹ̀. Ohun tó Olúwa sọ, mo sọ fún yín o. God bless you. God bless you. Thank you for coming. Hallelujah. Make sure you share it and see you tonight. God give me the grace. By God's grace, just get the notification. Make sure I'm coming. You're going to share it. Not like I oh share, share, share. No, I don't want to be doing that. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ yín o. Ire tọ́lọ́run fún yín kó di mímọ́ o. In Jesus' name we pray. God bless you. Thank you for coming. Bye bye. Bye bye.